Ṣèbọ́jọ́ ẹ̀ bí àná má rè o. Àwa mà lè yí o. Àwa náà lè yí o. Àwa mà lè yí o.
Èdè Yorùbá, àṣà Yorùbá, gbogbo méjì ló dùn, méjì ló lọ mọ́ra wọn.
The spirituality, the respect for the elders, to live in community. You know, you are all brothers, even though maybe you are not from the same blood. I fall in love with it.
Yorùbá ló láṣà wọn, èmi kọ́ mo láṣà, èmi kàn ń gbéga ni. Mo like Yorùbá, mo fẹ́ràn Yorùbá gan, ni mo fi ń sọ Yorùbá.
Nání nání nání, ohun anílà nání, ìran ọdẹ ní nání apó, tọmọ aṣẹ́gita nání èpogi. Ẹ̀rọ ajá tún jọ lọ wo Tiago Ìṣọ̀lá àti ìyá rẹ̀ láti ìlú Portugal tí wọ́n ń ná ní èdè àtàṣà Yorùbá gẹ́gẹ́ bí ọmọ onílẹ̀. Àṣebéré bá ti pẹ́ lára ọṣẹ lóòótọ́, ọṣẹ ní í dà. Káàbọ̀ sórí àkàntún ètò tá a pè ní Èdè Wa Ni. Adébáyọ̀ Ṣẹ̀fíù Ọlábọ̀dé náà lórúkọ mi. Ẹ jẹ́ á tún jọ pọ̀n sórí ìrìn àjò.
Orúkọ mi ni Tiago, but wọ́n mọ̀ sí as Tiago Ìṣọ̀lá. Orúkọ mi ni Ìṣọ̀lá. Ọmọ Portugal lèmi. Wọ́n wá láti Portugal sí Nàìjíríà nígbà tí mo wà lọ́mọ ọdún 10.
Orúkọ mi, Dr. Paulo Gomes, èmi wá láti Portugal. Mo ṣiṣẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ níbí pẹ̀lú bàbá Aláàfin, pẹ̀lú àṣà. I did my studies in history, and I just came across Yoruba culture, and I just came here to see if true, true, the Yoruba culture is so interesting like that. And this was 33 years ago when I came to Yoruba land for the first time. Has really been an experience since the first day I landed in Lagos. You know, you have expectations. Then you get to Lagos is another, you see another something, you know, very different from Europe. By that time, Oshodi has really impressed me. So, but you know, when I came out of Lagos and I go on research, I fall in love with it. The spirituality, the respect for the elders, to live in community. You know, you are all brothers, even though maybe you are not from the same blood. These kind of things, you know, exist in my country. I'm not saying that everything is positive, but a lot of things has influenced my lifestyle and my being in life, to see life in a different way. When I came here, and when Kabiyesi invited me to work together with him as the culture ambassador, I didn't know if I would be able to do it. And by that time, I was not free anymore because I have Tiago. I told Kabiyesi, I don't know if I have the capacity to do it. And Baba said, let's try. So Tiago is with the father, and I used to go and come. I really work with Kabiyesi, Orisha people to do research. So I thought, if I want to do it well, I need to stay here. So I decided to go and carry him. I always ask him, do you want to come? He said, I want to stay with you. There was a lot of problems to bring him with the family, with the father. Father was against it, you understand? But, you know, he told to the father that he wants to come. I brought him, and I was afraid that, you know, adapt to the children, you know, adapt to the school, you know, adapt to the food. But he tried.
Ìgbà tí mo kọ́kọ́ dé Nàìjíríà, gbogbo environment, gbogbo ẹ̀ ló yàtọ̀. Ìgbà tí mo kọ́ wọ school, mo kọ́ sunkún náà. Gbogbo àwọn èèyàn, almost gbogbo students ilé ìwé yẹn, wọ́n wà pẹ̀lú mi, wọ́n kàn ń wò mí báyìí, wọ́n ní pé, ah, kí ló dé báyìí? Wọ́n kàn ń wò mí ni, àwọn míì wọ́n wá fọ́kàn mi, wọ́n ní okay, ó ti dà. Ní ọ̀hún, a kì í ṣe bí period, a máa ń ṣe bí period 6 lójúmọ́ kan. But Nàìjíríà ń bí, ah, ìwé ó pààyàn o. Ìwé almost bóyá 8 lójúmọ́ kan. So tó bá ti di fourth period, èmi máa jáde lọ tèmi ni o, màá lọ sí principal office, màá ní, ah, èmi fẹ́ jẹun tèmi, màá kàn kó boxing lunch mi jáde, èmi àti principal á jókòó báyìí. So pẹ̀lú àkókò, mo ń adapt pẹ̀lú ẹ̀. Ìgbà tí mo kọ́ dé Nàìjíríà níjọ́ kejì, mo wá rí bàbá. Ìgbà tí mo kọ́ rí wọn, mo rò pé, ah, ẹni tó ti dàgbà ni, mi mọ̀ nǹkan pa àṣà, mi mọ̀ nǹkan.
But daddy wọ́n gbé mi bí ọmọ. Gbogbo nǹkan náà kọ́ mi, òwe o, àṣà Yorùbá, wọ́n kọ́ mi ní nǹkan tó pọ̀. Igi súnmọ́gi lọ̀bọ sí yọ̀. Òwe pọ̀, igi kúkúrú bá gún mi lójú, òkèèrè la ti ń. Àwọn èèyàn máa sọ pé òkèèrè la ti ń yẹ̀, àwọn èèyàn máa sọ pé òkèèrè la ti ń wò. So èmi ò mọ̀ ìgbà tí mo wọnú ààfin tó jẹ́ pé mo dúró sí báyìí, mo wà ní ọmọ ọdún 12 tí mò ń rìn pẹ̀lú àwọn ọmọ ọba. So inú ààfin bí ilé kejì mi ló ṣe rí.
I always told him that we should never judge people for religion, we should never judge people for color. We are all human beings. And we know we should not judge anybody who is rich, who is poor. We are all human beings. We have to respect everybody. And based on this principle, he has played with Muslim, he has played with Christian, he has played with traditional worshippers. He played ball, he eat gari. You know, the amala, not very quickly, but then with the time, the eating amala, eating pama is something that came naturally, nothing was forced.
Ah, oúnjẹ tí mo fẹ́ràn jù, àmàlà àti gbẹ̀gìrì ni. That's abula. Ìgbà tí mo kọ́ dé Nàìjíríà, ká sọ wípé ní 2015, after one year, ẹ rí mi títí báyìí, màá ti yọ bàtà lẹ̀, yẹpẹ̀, màá mọ gbá bọ̀, gbá! Màá lọ sínú oko láti àárọ̀, tó bá ti di ọ̀sán màá padà, màá ti lọ ká kaṣú, máńgò, màá mọ lẹ́gí oko, màá gungi, màá ṣe gbogbo ẹ̀. Ah! Mo ti live life o, mo ti live life, live life gan. Mo ti wẹ̀ sínú odò tó jẹ́ pé àwọn ìdọ̀tí díẹ̀ máa ń kún bẹ́ẹ̀, àwọn odò tó jẹ́ pé kékeré báyìí, màá kó sínú rẹ̀, màá kó sínú rẹ̀. Ó di ọjọ́ kan tẹ́nìkan sọ pé àwọn máa ń wẹ̀ rí bẹ́ẹ̀ o, máa rìn lọ bẹ̀ mọ́. A kì í sọ Yorùbá ní school, and that was one of the things I hated most when I came to Nigeria. Mo like Yorùbá, mo fẹ́ràn Yorùbá gan, ni mo fi ń sọ Yorùbá. Àwọn Yorùbá ni wọ́n ń bára wọn jẹ́. Kì í ṣe àwọn èèyàn, àwọn Yorùbá fúnra wọn gangan ni wọ́n ń ba Yorùbá jẹ́. Torí ẹ lọ síbòmí nísìnyí, Yorùbá mi yóò mọ sọ Yorùbá. Tí ẹlòmíì bá sọ òyìnbó, wọ́n mọ̀ ní, "À, eléyìí sọ òyìnbó, ẹ já súnmọ́." But tẹ́nìkan bá sọ Yorùbá ńbẹ̀ yẹn, wọ́n ní, "À, eléyìí ìbílẹ̀ ni, kò mọ̀ kankan." So ẹni tó sọ pé, "À, ìbílẹ̀ eléyìí kò mọ̀ kankan," ó ń ba ẹni kejì rẹ̀ jẹ́ nù. Portuguese díẹ̀ ti kúrò ní ara mi, mi ò ní parọ́. Èmi gangan mo sọ ara mi ní òyìnbó ìbílẹ̀. Káwọn èèyàn bá lè mọ̀ pé òyìnbó ìbílẹ̀ ni, kì í ṣe òyìnbó pé kíní. I'm proud o, I'm proud to be someone that can speak Yoruba.
You know, he's in the university, but then now I told him to go home, to go for university, and he said he's not going. He wants to stay here, that he feels at home. You know, I just want him to be happy. For me as a foreigner, these 33 years of experience in Yoruba land has been a journey. But these 12 years with Oba Lamidi Olayiwola Adeyemi III, the Alaafin of Oyo, was very deep. Oyo bring to me a lot of knowledge about heritage, about culture. And the message I want to give them is that, number one, they should be proud of their heritage. They should be proud of their culture. If you lose your mother tongue, do you understand? You lose your DNA. The orikis, talking drum, you will not understand. Do you understand? But people maybe will listen to me and say, "What is that for? What I need the orikis for? What I need the talking drums for? What I need my culture for?" We are not in globalization. Look, there's no globalization and there's no modernization if you no have preservation. So Tiago speak Yoruba, Tiago love Yoruba, but he speak his mother tongue. And there is no way that is not Portuguese. Do you understand? So my advice is, please teach your children Yoruba. That is not a vernacular, it's not native language, it's your mother tongue. Be proud of it. If not, tomorrow you need to travel to Brazil or to Cuba or to another country to learn your mother tongue.
And to go and see your culture, which is a shame.
Nǹkan tí mo lè try láti sọ fún àwọn Yorùbá ni pé kán gbé àṣà wọn ga, kán lè máa sọ Yorùbá. Àwọn náà lédè, àwọn náà láṣà, èmi kàn gba wọn gbéga ni.
Ọmọ Yorùbá, èdè elédè ò lè dàbí èdè wa, àṣà aláṣà ò lè dàbí àṣà tiwa. Ṣàṣà làṣà aláṣà, táṣà èèyàn kan ṣàjọ níṣàkúṣà tí ò ní padà fara kááṣá, àṣà nírú wọn fara kó lẹ́yìn wá ìgbà títí ìgbà mìíràn táwọn tún máa pàdé lórí àkàntún ètò. Ẹ̀yà má gbàgbé láti máa bá wa fún àwọn àkóónú wa ìká, kẹ́ ẹ máa fẹ́ràn wa, kẹ́ ẹ sì máa tẹ̀lé wa lórí àwọn ìkànnì ayélujára wa gbogbo. Adébáyọ̀ Ṣẹ̀fíù Ọlábọ̀dé náà lórúkọ mi. Dìgbà.